Ẹ kú dédé ìwòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ṣé dáadáa ni mo bá yín? Ní tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ó ní assumption. Ó dàbí pé, ó dàbí pé, ó dàbí ẹni pé obìnrin tó bá ti ń assume, tó bá ti ń rò wípé ọkọ mi bá lágbájá sùn, ọkọ mi dàbí ẹni pé ó ṣe báyìí, wípé irú àwọn obìnrin yẹn, wọn kì í ní fọkànbalẹ̀. Irú àwọn obìnrin yẹn, ẹ̀mí wọn ò kì í tọ́jọ́. Tẹ́mi wọn bá dẹ̀ tọ́jọ́, irú àwọn obìnrin yẹn, Ọlọ́run má jẹ́ kí wọ́n fi àìsàn lògbà. Mo fẹ́ kẹ́ máa fi kinní kan sí orí yín, ẹ̀yin obìnrin, pé okó is free. Ibi tó bá wu olóko ló lè fokó ẹ̀ sí. Ara body ọkùnrin lẹni, ẹ̀yin kọ́ lẹni okó ẹ̀. Tẹ́ bá ti train ara yín pé ẹ̀yin kọ́ lẹni okó ọkùnrin, body ẹ̀ àti responsibility tó máa ṣe fún yín lẹni, pé gbogbo ara ẹ̀ láti orí ẹ̀ dé gbogbo ẹsẹ̀ minus okó ẹ̀ nìkan ni kò jẹ́, okó ẹ̀ nìkan ni kò ń ṣe fún yín nìkan. Tẹ́ bá ti níyẹn lọ́kàn yín, ìwọ̀nba lẹ máa ní hypertension mọ́, torí kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ lè claim lórí okó ọkùnrin tẹ́ lè claim ẹ̀ totally. Bẹ́ẹ̀ bá fẹ́ lè claim lórí ẹ̀ gan, ọkùnrin ò ní gbà fún yín. So obìnrin tó bá ti ń sọ pé, "Ah, ó dàbí ni pé ọkọ mi ó ń dó lágbájá, ó ń dó tàmẹ̀dò," wọn ò kí ń tọ́jọ́. Okó ò kí ń ṣe property obìnrin kan. Ọkùnrin ló ní okó ẹ̀, ibi tó bá wù ló lè kí sí. Tó bá ní ọkọ ẹ̀, kò mean pé bóyá ọkọ ẹ̀ okó ẹ̀, ọkọ ẹ̀ bàbá ọmọ ẹ̀, ọkọ ẹ̀ responsibility, ọkọ ẹni tó máa máa gbọ́ bùkátà, tó máa máa ẹjọ́ máa máa gbọ́ bùkátà, olùrànlọ́wọ́, olùbádámọ̀ràn ẹ̀. Kò ń ṣe ọkọ ẹ̀ ìdání, ọkọ ẹ̀ okó ẹ̀. Okó ẹ̀ ni, yes, but ìwọ nìkan kọ́ ló ní. Tó bá ti ní lọ́kàn bẹ́ẹ̀, ìwọ̀nba ló máa ní hypertension mọ́, ìwọ̀nba ló máa fẹ́ para ẹ̀ mọ́, ìwọ̀nba ló máa fẹ́ bother ara ẹ̀ mọ́. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, òbò tí obìnrin bá ti ń suspect pé bóyá ọkọ òun ń dó, tóbìnrin bá ti ń assume jù, tó ti ń assume jù, ọkùnrin máa ń end up láti dóbò yẹn ni. Nítorí ìgbà míì tá bá ti ń sọ pé tó ti ń accuse ọkọ ẹ̀ pé ó ń ṣe gbá, ó ń ṣàwo, ó ń dó ọlọ́mọdà, òun rò pé ó ń do, ó ń suspect pé ó ń do ẹ, ọ̀rẹ́ ẹ̀ ó ń suspect pé ọkọ ẹ̀ ń do. N tí ọkọ òrò ń gbà mí wàá fi sí lọ́kàn, nǹkan tí ò sí lórí ẹ̀ ń gbà mí wàá fi sí lórí. Ọkọ tiẹ̀ lè má rí ọmọ ọ̀dẹ, ó lè má rí ọ̀rẹ́. The moment tó bá ti ń accuse ọkùnrin yẹn, òun ṣí ojú ọkùnrin yẹn pé àwọn nǹkan kan, àwọn ọmọ ọ̀dẹ́ ní àwọn qualities kan tó fẹ́ kí ọkọ ẹ̀ fojú sí. Òun sọ fún ọkọ ẹ̀ pé àwọn nǹkan kan wà lára ọkọ ẹ̀ tí wọ́n ti rí, àmì àwọn nǹkan kan wà lára ọmọ ọ̀dọ̀ ẹ̀ àbó wà lára ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n ti rí, ṣùgbọ́n tí ọkọ ẹ̀ ò tí ì lajú rí. The moment tó bá ti wá ń sọ fún pé ó ń dó ọmọ ọ̀dọ̀, àwọn tí ó kò dó, tí ò tiẹ̀ fọkàn sí, tó ń sọ pé ó ń dó, ó máa jẹ́ kí ọkùnrin yẹn máa rò èrò pé, "Ah, kí lobìnrin yìí mean?" Agbábẹ́ ẹni tí ò notice ìdí ọmọ ọ̀dọ̀ tẹ́lẹ̀, tí ò notice ọyàn ọmọ ọ̀dọ̀ tẹ́lẹ̀, ó lè jẹ́ pé ọmọ ọ̀dọ̀ yẹn kàn lè kọjá níwájú, àwa wò pé, "Ah, èmi mò ń dó ọmọ ọ̀dọ̀." Ọmọ ọ̀dọ̀ á bá kọjá níwájú, àwa wò pé, kí ló tiẹ̀ wà lára ọmọ yìí gan-an? Ọ̀tọ̀ ní nǹkan tó ń rò ó. A kàn máa wò pé, can you imagine, ìyàwó mi sọ pé mò ń dó ọmọ ọ̀dọ̀. Ọmọ ọ̀dọ̀ yẹn wá, bóyá wá gbé oúnjẹ fún nígbà tó sì ní, á wá wò báyìí, mò ń dó ọmọ kọ́mọ ọ̀dọ̀ yẹn tó tó wájú ẹ̀, ó rò lọ́kàn ni o, ìyàwó mi lè mi ń dó ọmọ ọ̀dọ̀. Ọ̀rẹ́ ẹ wálé, ìyàwó mi ní mò ń dó ọ̀rẹ́ òun. Bí yẹn bóyá bí ọmọ ọ̀dọ̀ yẹn ṣe gbóúnjẹ lẹ̀ tó tàn báyìí, ó kàn lè fẹ́ wò pé èmi dó eléyìí. Tó bá ní, ó bá wò pé èmi dó eléyìí, bó bá ṣe tán báyìí, ó kàn lè jẹ́ pé bí yẹn ṣe géèdì báyìí, kọ̀ wẹ́, "Ah, ọmọ yìí nídìí o, yéè, ẹrú wà ń bẹ́ o." Ó lè jẹ́ pé nígbà tí yẹn fẹ́ gbóúnjẹ lẹ̀, ó kàn rí bí ọyàn ẹ̀ bá máa, ó ti ń wò kọ́ yẹn tó gbóúnjẹ dé, ó ti ń bínú o pé ìyàwó òun accuse òun pé òun do o. Ó ti ń bínú o pé báwo ló ṣe máa dó ọmọ ọ̀dọ̀ bọ̀. Bí yẹn ṣe gbóúnjẹ lẹ̀ báyìí tó rí bí báyìí, á kọ̀ pé, "No wonder tíyàwó mi ṣe sọ pé mò ń dó ọmọ yìí, àṣé ẹrù tó pọ̀ báyìí lọmọ yìí ní." Ṣòtí pé ìwọ obìnrin fúnra rẹ̀ ló call attention ọkọ ẹ̀ sí ọmú ọmọ ọ̀dọ̀? Ìwọ ló call attention ọkọ ẹ̀ sí ìdí ọmọ ọ̀dọ̀. Ọ̀rẹ́ ẹ̀ tó ti ń wálé tẹ́lẹ̀, tí ọkọ ẹ̀ ò wojú ẹ̀, tí ò tiẹ̀ mọ̀ bóyá ó wá, nígbà tó bá ti ń accuse ẹ̀, tí nǹkan kò ṣẹlẹ̀, tó ti ń accuse ẹ̀, níjọ́ tó bá wálé tó bá sí nílé, ọkọ̀ akọ̀ strike lọ síbi tó ti sọ pé ó do ni. Akọ̀ wò pé, no wonder tí Yẹ́misí ṣe sọ pé mò ń do ọmọ yìí. Àṣé Yẹ́misí gan mọ̀ pé ọmọ yìí lẹ́rù tó tó yìí.
Orígbó á wá bẹ̀rẹ̀ sí ibẹ̀ gan-an, ibẹ̀ yẹn gan ló máa bẹ̀rẹ̀ sí ní rèrò kèrò pé, ah, wọ́n kúkú ti ní mò ń do tẹ́lẹ̀ láì do, jẹ́ n kúkú do kí n mọ̀ pé mò ń do, kí n mọ̀ pé nǹkan ìyà tí mò ń jẹ ó wọ̀ ọ̀fẹ́, kí n mọ̀ pé mo mọ̀ pé mò ń jẹ̀yà lórí nǹkan tí mo ṣe. So assumption onígbà míì ó máa ń cause wàhálà ju ibi tá a fọkàn sí lọ. Ìwọ obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó o bá ti ń accuse ọkọ ẹ pé ó ń dó láì jẹ́ pé wọ́n ń dóra wọn, wọ́n máa end up láti dóra wọn ni. Bó dẹ̀ ṣe máa ṣẹlẹ̀ ni mo ti sọ yẹn. Ọkùnrin tó bá ti ń sọ wípé obìnrin tó bá ti sọ pé ọkọ ń dó tí ò dó, òun call attention àti intention àti mind ọkọ ẹ̀ sírú obìnrin bẹ́ẹ̀ ni. Òun try láti sọ fún ọkọ ẹ̀ wípé kó fún obìnrin bẹ́ẹ̀ yẹn ní attention, pé nǹkan kan wà lára ẹ̀ tí wọ́n ń rí tí ọkọ ẹ̀ ò tí ì rí tẹ́lẹ̀ tí wọn ò bá dóra wọn. So tó bá sọ wípé àbó ń suspect pé ọkọ ẹ̀ ń dó ọmọ ọ̀dọ̀, ó máa padà dó ọmọ ọ̀dọ̀ ni, nítorí o ti ń sọ fún ọkọ pé ìwọ ti rí àwọn qualities kan, ìwọ ti rí àwọn potentials kan nínú ọmọ ọ̀dọ̀ tí ọkọ ò tí ì rí tẹ́lẹ̀. O dẹ̀ ti wá ń call attention ọkọ sí àwọn potentials yẹn, so ọkọ ẹ̀ máa padà dó ọmọ ọ̀dọ̀ yẹn ni. Bó bá jẹ́ ọ̀rẹ́ ẹ̀ náà ni ló ń assume tẹ́lẹ̀ pé ọkọ ẹ̀ ń dó tí ò sí nǹkan kan lára wọn, fúnra ra ẹ ló fúnra ra ẹ wá ọ̀rẹ́ ẹ̀ fún ọkọ ẹ̀, torí pé ọkọ ẹ̀ ò sí ń bẹ̀ tẹ́lẹ̀. So ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, tá a bá ti ní ní orí wa, even ká suspect àbí ká rò ó, kò ń ṣe nǹkan tó yẹ ká máa sọ síta tí a ò bá tí ì sure, tá a bá tí ì mú wọn, torí sísọ síta ó dangerous. Sísọ síta, a máa rò pa fẹ́ fi accuse ọkùnrin yẹn bọ́, a fi ń fi ìfẹ́ ẹni tá à ń accuse ọkọ wa sí sínú ọkùnrin, a fi ń fi ìfẹ́ òbò àti ìfẹ́ ọyàn ẹ̀ sínú ẹ̀, nítorí ó lè rí ọyàn obìnrin, ọyàn ọmọ ọ̀dọ̀ ẹ̀, kókò rí kó tójú gbàm, a ní yé, no wonder tíyàwó mi ṣe sọ pé mò ń dò. Ìyàwó mi ti mọ̀ pé ọmọ yìí ní ọmú tó dáa. Ọmọ yẹn lè rorò kó wá serve oúnjẹ nígbà tí wò ó sí nílé, kó kọ̀ gédì, àbí kí nǹkan ṣẹlẹ̀, àbí kó mi dàálẹ̀, kó fẹ́ sáré nù ún, akọ̀ṣí gbogbo fùrọ̀. Ọkùnrin á dẹ̀ rí fùrọ̀ tó ní bó ṣe curve, a máa wò pé no wonder tíyàwó mi ṣe accuse mi pé, a máa wò pé no wonder tíyàwó mi ṣe accuse mi wípé mò ń dó lágbájá. So ẹ má máa accuse ọkùnrin unnecessarily nígbà míì. Ẹ má dẹ̀ máa assume pé ó ń dó lágbájá, ó ń dó tàmẹ̀dù. Mo ti sọ fún yín, the fact pé ẹ fọkùnrin kò mí pé ẹ̀yin lẹni kọ́kọ́rọ́ okó ẹ̀, ẹ̀yin lẹni body ẹ̀, ẹ̀yin even body ẹ̀ gan, bí tó bá wù ló lè mú lọ bọ́. Tí yín ni pé responsibility àti responsibility ẹ̀ lẹni tó láti ṣe lórí yín, tó láti ṣe lórí inú ilé ẹ̀, ìbádámọ̀ràn ẹ̀ lẹni. But ẹ̀yin kọ́, ẹ má lay claim lórí okó ọkùnrin. Tẹ́ bá ti ń lay claim lórí okó ọkùnrin, tẹ́ ẹ̀ ń assume, ẹ máa para yín, ẹ máa ṣera yín léṣe. Mo kọ́ fẹ́ kẹ́ mọ̀ pé tẹ́ bá ṣubú pin lẹ́nìí, ṣé ọkùnrin ò ní dóbò mi? Ṣọkùnrin ò ní dóbò mi? Ṣé kò ní pàpà ṣe nǹkan tẹ́ fi pé bóyá kò ṣe? So ẹ jẹ́ ká wà careful. Ẹ gbogbo ẹ kẹ́ fi sọ́pọlọ yín, ọkùnrin tẹ́ bá ti fẹ́, tẹ́ bá ti ń suspect pé bóyá ó ṣe nǹkan kan, tẹ́ ẹ bá tí ì mú báyìí, ẹ má sọ síta, torí ẹ lè máa rí ó dàbẹ́ ni pé kó má jẹ́ real. The moment tó bá ti sọ síta, obìnrin tó bá pàpà accuse ọkùnrin mọ́ bákan bákan, wọ́n máa end up láti dóra wọn ni. Kò ń ṣe wípé bóyá ẹ bó ṣe yẹ kó rí nìyẹn, bó máa rí bẹ́ẹ̀, torí o ti open ojú ọkùnrin wípé obìnrin yẹn ní àwọn potentials kan tí kò mọ̀ tẹ́lẹ̀. O ti open ojú ọkùnrin, àwọn nǹkan tí àwọn ibi tí ọkùnrin ò fún ní attention tẹ́lẹ̀, bóyá ibi ìdí, bóyá bí ìfùrọ̀, bóyá bí ojú òbò obìnrin yẹn, bóyá bí ọyàn, ọkùnrin á bẹ̀rẹ̀ sí ní fún ní attention the moment tó bá ti accuse ọkùnrin wípé ó ń dó lágbájá. So o ti call attention ọkùnrin, o ti call attention ọkọ ẹ̀ sí lágbájá nìyẹn. So gbogbo attention tí lágbájá, tí ọkọ ẹ̀ ò fún lágbájá tẹ́lẹ̀, tó ti bẹ̀rẹ̀ sí ní accuse ẹ̀, á bẹ̀rẹ̀ sí ní máa fún. Ọkùnrin gan tó bá fẹ́ máa wo obìnrin, ó fẹ́ máa wo unconsciously pé eléyìí, ǹjọ́ nínú one of the days tó bá ń pò ó pé eléyìí, ibẹ̀ ló máa ti discover àwọn nǹkan tí wọ́n rí tó fi ló ń do tí ò discover tẹ́lẹ̀. Ibẹ̀ ló ti máa discover àwọn kìíní yẹn. Ibẹ̀ ló ti máa ní, ah, so ó tiẹ̀ ní, àbí kí n tiẹ̀ try ẹ̀ ni. So ọkùnrin tó obìnrin tó bá ti ń accuse ọkùnrin pé ó dó, wọ́n máa end up láti dóra wọn ni. So tó bá tiẹ̀ rí nǹkan kan tó jọ bí ẹni pé, farabalẹ̀. Accusation yẹn kò lè ní kó do, kò dẹ̀ lè ní kó má do. Farabalẹ̀ kó get ẹ̀. Assumption Ó máa ń ba nǹkan jẹ́ ni, kò ń tún nǹkan ṣe, kò dẹ̀ ní kí nǹkan settle o. Ire o, ó dàbọ̀.